Ǹjẹ́ ẹ mọ̀ wípé a máa ní àwọn ọ̀rẹ́, wọ́n lọ́rẹ̀ẹ́ èyí ọ̀rẹ́, irú ìròǹborùn nígbà tá a wà lọ́mọdé àbí nígbà tá a wà léwe tàbí lákòókò yìí gan-an, á ní ẹnìkan tó súnmọ́ wa tá dàbí wípé tí ò bá sí wa láwùjọ àbí tí ò bá sí wa níbì kan, tí ọ̀rẹ́ wa bá fi lè wà ńbẹ̀, yóò ṣojúṣe ojúṣe tó yẹ kí a ṣe. Táwa náà bá wà lóde, tọ̀rẹ́ wa ò sí ńbẹ̀, àwa náà ó ṣojúṣe tó yẹ kí ọ̀rẹ́ wa ṣe bákan náà. Ó ti dá àwọn èèyàn lójú wípé tí wọ́n bá ti rí ọ, wọ́n rọ̀ọ́rẹ́ rẹ. Tí wọ́n bá ti rí ìhùwàsí, wọ́n mọ̀ pé lágbájá báyìí ló wúrú wà báyìí. Irú ìbáṣepọ̀ tí Jésù Kristi ń fẹ́ kí àwọn ènìyàn ní pẹ̀lú òun nìyí, pàápàá jùlọ àwa ọmọ rẹ̀, tó fi jẹ́ wípé a fẹ́ máa ṣe wọléwọ̀de, àbùdá ara Kristi á rí lára wa. Kristi tó ń jẹ́ alágbàwí wa lọ́dọ̀ Baba níbi tí àwa ò sí, gẹ́gẹ́ bí ọ̀rẹ́ tòótọ́, àwa náà jẹ́ alágbàwí Kristi láyé láti jẹ́rìí ìhìnrere Kristi fún gbogbo ènìyàn. Àkókò mìíràn tún leléyìí láti kẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run láti ẹnu ọ̀mọ̀wé WF Kúmúyì. Ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì mìíràn tó ti ń bọ̀ lọ́ọ̀kan. Ẹ jẹ́ ká pèsè ọkàn wa sílẹ̀ láti rí ìbùkún gbà lọ́dọ̀ Ọlọ́run, nítorí pé ìlérí ti wà láti ọ̀dọ̀ Ọlọ́run wípé gbogbo olùkópa ni òun yóò bùkún fún. Ẹ ṣeun púpọ̀.